Wá gbọ́ ṣíṣe àti máṣe tòní gẹ́gẹ́ bí irúfẹ́ ìràwọ̀ tí ò ń lò. Mo kí Ọlọ́wọ́n Ọba, mo ṣèbọ Olódùmarè, ìbà akọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, mo ṣèbà Ọ̀rúnmìlà àtórí ẹni tí ò sunwọ̀n ṣe. Mojúbà ọkùnrin, mojúbà obìnrin, mo kí gbogbo ojú tó ń wò mí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáńlá ayé. Èyí ni ìwádìí ojoojúmọ́ fún gbogbo ìràwọ̀ pátá àti ṣíṣe àti máṣe fún gbogbo ìràwọ̀ pátá ti tòní tí ń ṣe ọjọ́ Monday, May 19, ọdún 2025 tá wà nú ẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá ń ṣe ẹ fídíò yìí kó kárí ilé, kó kárí oko, kó lè jẹ́ wòlò àti àǹfààní fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Kí ẹ sì máa gbàgbé láti follow, kí ẹ sì subscribe, kẹ́ lè pẹ̀lú àwọn tá máa jàǹfààní onírúurú fídíò tá à ń fi léde lójoojúmọ́ fún ìdàgbàsókè ìjọ́mọ ènìyàn. Ẹ̀yin tẹ́ sì fẹ́ ṣèwádìí onírúurú, láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó kanranyan, Aries, ẹ̀yin tàbí láàrin March 21 sí April 20, ọjọ́ tòní jọjọ́ tó dára púpọ̀ fún yín látàrí pé láàyè iṣẹ́ yín ẹ máa wà popular dáadáa, táwọn èèyàn máa mọ̀ yín dáadáa. Kódà ohunkóhun tí ẹ bá dáwọ́lé lọ́jọ́ tòní, tẹ bá ń ṣe, àwọn èèyàn máa admire rẹ̀ púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn máa pọ́n yín lé púpọ̀ lọ́jọ́ tòní. Ẹ rí dájú pé ẹ sì kí ara yín, kẹ́ ẹ take care reputation yín dáadáa lọ́jọ́ tòní, kẹ́ ẹ rí dájú pé ẹ bọ̀wọ̀ fúnra yín bọ́ ṣe ń bọ̀wọ̀ fún yín náà pẹ̀lú. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní ẹ free mind yín, ẹ wà positive. Ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín á dánmọ́rán dáadáa lọ́jọ́ tòní. Ẹ̀yin tó bá ṣe pé ń wáṣẹ́ lọ́jọ́ tòní, ó ṣeé ṣe kí ẹ ṣalábàápàdé iṣẹ́ gidi, kẹ́ welcome rẹ̀ dáadáa lọ́jọ́ tòní o. Pàápàá iṣẹ́ náà lè jẹ́ látọ̀dọ̀ ènìyàn kan tó súnmọ́ yín ní connection náà ti máa wáyé lọ́jọ́ tòní. Tẹ́ bá ṣiṣẹ́ lè sọ̀rọ̀ sí láàyè iṣẹ́, ìyẹn ló máa jẹ́ kẹ́ ríre gbámú dáadáa, kẹ́ rówó pa dáadáa níbi iṣẹ́ lọ́jọ́ tòní. Ilé ní kẹ́ wá kíyèsára pẹ̀lú nǹkan tẹ́ ń jẹ sẹ́nu yín, kí ẹ rí dájú pé àwọn nǹkan tí ẹ bá ṣe fúnra yín, ẹ sè dáadáa kó jiná dáadáa. Àwọn nǹkan tẹ́ bá sì máa jẹ́ ńta náà, kó jẹ́ nǹkan tó dára, kí ó má bàa ṣàkóbá fún ìlera ara yín. Kẹ́ kíyèsára. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour yellow sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ alámọ̀, Taurus, ẹ̀yin tàbí láàrin April 21 sí May 20, mood yín máa dára púpọ̀ lọ́jọ́ tòní. Àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ẹ má jẹ́ kó já àwọn èèyàn lọ́kàn yín, kẹ́ gbé kúrò lọ́kàn pátápátá. Bẹ́ẹ̀ sì làwọn nǹkan tó bá ń frustrate yín tàbí tó fẹ́ máa mú yín bínú tàbí tó fẹ́ yẹ kẹ́ wà distracted, kẹ́ gbé kúrò lẹ́gbẹ̀ẹ́ kan, kẹ́ gbé sẹ́gbẹ̀ẹ́ kan pátápátá lọ́jọ́ tòní. Ẹ nígbàgbọ́ ní kíkún nínú ara yín, ìyẹn máa jẹ́ nǹkan tí á bí ìdùnnú fún yín púpọ̀. Kí ẹ sì rí dájú pé ẹ dáwọ́lé gbogbo nǹkan tó bá máa mú kí inú yín dùn, káyọ̀ yín kún, kí ẹ mú ní ọ̀kúnkúndùn ní ṣíṣe lọ́jọ́ tòní. Sí rí ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́, ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, ẹ fi ìgboyà ṣohunkóhun. Ìbáṣepọ̀ ẹ̀yin àti olólùfẹ́ yín máa dánmọ́rán dáadáa lọ́jọ́ tòní. Ó ṣeéṣe fẹ́yìn tó ṣe pé ẹ ti apply fúnṣẹ́ látijọ́ 3, kí ẹ gbèsè ayọ̀ lórí application letter tẹ́ ti submit látijọ́ ìkẹ́gbèsè ayọ̀ lórí ẹ̀ lọ́jọ́ tòní. Tẹ́ bá polówó ọjà yín dáadáa lọ́jọ́ tòní, ó ṣeéṣe kí ẹ ríre gbámú dáadáa. Aago 12 ní ọ̀sán sí aago 2 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour grey sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ aláwàdà, Gemini, ẹ̀yin tàbí láàrin May 21 sí June 21, ó ṣeé ṣe kí nǹkan pọ̀ púpọ̀ fún yín, kí nǹkan pọ̀ lọ́rùn yín, kẹ́ máa wòye sí ọ̀nà oríṣiríṣi tẹ̀sí fẹ́ gbé àwọn kankan ṣe lọ́tùn lósìn pé mo fẹ́ ṣe lè, mo fẹ́ ṣe tán. Ọjọ́ tòní yẹn lè fa kí ẹ má wà sàtẹ́yìn, ó sì lè fẹ́ fa kí ọkàn yín máa pòròrò. Ṣùgbọ́n ní láti rí dájú pé ẹ gbájúmọ́ àwọn èròǹgbà yín, kẹ́ rí dájú pé ẹ focus sọ́nà kan, kí ẹ sì rí dájú gbogbo nǹkan kíkan tẹ́ bá ń ṣe tẹ́ ń dáwọ́lé pátápátá, ẹ rí dájú pé ẹ ṣe mistake kankan lórí rẹ̀ rárá. Ẹ mọ́kàn balẹ̀, má jẹ́ kí ìmọ̀lára yín lágbára jù yín lọ lénìí. Bẹ́ẹ̀ sì ni kẹ́ jìnnà tí gbogbo nǹkan tó ń jẹ́ ìgbéraga láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín kó má bàa bí issue. Kẹ́ wá ìrọ̀rùn láwùjọ yín lénìí dára. Kí ẹ rí dájú pé ẹ jẹun dáadáa, ìlera ara yín máa jí pépé. Ṣùgbọ́n ọ̀rọ̀ iṣẹ́ lénìí, ó ṣeéṣe kó fẹ́ rí bákan bákan. Aago 4 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour cream sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ omi agbára, Cancer, ẹ̀yin tàbí láàrin June 22 sí July 22, àwọn ìmọ̀ tí ẹ ní lọ́jọ́ tòní ó máa lékè nǹka dáadáa sí, tí yẹn sì máa ràn yín lọ́wọ́ dáadáa lọ́jọ́ tòní. Ẹ rí dájú pé ẹ jẹ̀gbádùn, kẹ́ jẹ̀gbafẹ́ dáadáa lọ́jọ́ tòní, kẹ́ gbájúmọ́ṣẹ́, kẹ́ lè lórí gbámú, kẹ́ ṣe dáadáa sáwọn èèyàn, kẹ́ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá lè ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ń feel fólólùfẹ́ yín lénìí, á bí kí ìbáṣepọ̀ yín dánmọ́rán dáadáa. Láàyè iṣẹ́ sì rèé, iṣẹ́ yín máa lọ bó ṣe yẹ kó lọ, kò ní sí problem. Aago 4 ní ìrọ̀lẹ́ sí aago 5 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour gold sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní.
Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná tó gbóná riri, Leo, ẹ̀yin tá bí láàrin July 23 sí August 22, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ owó kó rí bákan lọ́jọ́ tòní. Ọ̀pọ̀ yín sì lè fẹ́ pàdánù owó. Kẹ́ kíyè sára. Tẹ́ bá fẹ́ kówó lé kankan lọ́jọ́ tòní, tàbí tẹ́ fẹ́ ṣe investment tàbí business tuntun kankan, tàbí yàn kan introduce nǹkan kan sí yín, ẹ kíyè sára dáadáa, kẹ́ wò ó fínífíní. Kò fi bẹ́ẹ̀ dára lọ́jọ́ tòní láti fi gbèrò nǹkan bẹ́ẹ̀ yẹn ṣe o, ṣùgbọ́n tẹ́ bá rí pé bóyá ó pọn dandan fún yín láti gbé e ṣe, kẹ́ o lẹ̀ ṣèwádìí dáadáa lé lórí ṣáájú kẹ́ tó gbé ìgbésẹ̀ tó jọmọ́ bẹ́ẹ̀. Ọjọ́ tòní wá dára púpọ̀ láti fi rí dájú pé gbogbo nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ láàrin èèyàn àtàwọn olólùfẹ́ yín, pàápàá nínú fámílì, kẹ́ rí dájú pé yanjú rẹ̀ kí rọrùn lè gbalẹ̀ láwùjọ yín. Ẹ má dá sọ́rọ̀ tí wọn pè yín sí àbẹ́yìí tí ó kàn yín lénìí. Ẹ fọgbọ́n àtòyè tọ́lọ́ fún yín ṣe ohunkóhun lénìí. Ẹ pa àwọn àṣírí kọ̀ọ̀kan yín mọ́ lénìí, kí ẹ sì máa sọ̀rọ̀ àsọjù láwùjọ pẹ̀lú. Ìbáṣepọ̀ yín àtàwọn olólùfẹ́ yín ó máa dára lónìí. Ẹ bá sì lè sọ̀rọ̀ dáadáa láàyè iṣẹ́, tẹ́ sì lè polówó ọjà yín, ẹ máa ríre gbámú dáadáa láàyè iṣẹ́. Ẹ jẹun dáadáa lọ́jọ́ tòní, ìlera ara yín á jí pépé púpọ̀. Aago 5 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ sí aago 6 kọjá 30 ìṣẹ́jú ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour purple sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ erùpẹ̀ funfun, Virgo, ẹ̀yin tàbí láàrin August 23 sí September 23, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ sí bí ẹ ṣe ń sọ̀rọ̀ sí lọ́jọ́ tòní, pàápàá pẹ̀lú àwọn òtítọ́ àtòdodo tẹ́ ń fi ń bá àwọn èèyàn lò lọ́jọ́ tòní. Lọ́jọ́ tòní yẹn máa bí kẹ́yìn gan fúnra yín kí ẹ tún ní ìgboyà dáadáa. Ẹ rí dájú pé àwọn wà dáadáa tẹ́ ń wò, òun náà ní kẹ́ máa wo àwọn wà tó jẹ́ wà dáadáa yín, òun ní kẹ́ wò síta dáadáa lọ́jọ́ tòní, látàrí pé ó ṣeéṣe kẹ́ ṣe alábàápàdé àwọn èèyàn tuntun lọ́jọ́ tòní. Connection tẹ́ bá sì ní lénìí á ràn yín lọ́wọ́ nínú ìgbésí ayé yín àti láàyè iṣẹ́ yín lọ́jọ́ iwájú. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, kẹ́ rí dájú pé ẹ múra dáadáa, ẹ dùn rí lójú, ẹ má sọ̀rọ̀ òdì àbọ̀rọ̀ ẹ̀tọ́ sí èèyàn, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, kí ẹ rẹra yín lẹ̀, ẹ bá àwọn èèyàn ṣe. Ẹ lè gbára lé lólùfẹ́ yín lénìí, látàrí pé àwọn gan fúnra wọn máa gbáradì láti ràn yín lọ́wọ́ lénìí. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní o, ẹ gbọ́dọ̀ kanra tàbí bínú láàyè iṣẹ́ kó má ba ṣàkóbá fún iṣẹ́ yín lénìí. Bẹ́ẹ̀ sì ni tẹ́ bá ní issue kan tó jọ mọ́ inú rírun látijọ́ 3, ó ṣeé ṣe kó resolve lọ́jọ́ tòní pátápátá o. Blue jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ afẹ́fẹ́ márìmífín, Libra, ẹ̀yin tàbí láàrin September 24 sí October 23, ó ṣeé ṣe kó ṣe yín bí ìgbà pé kí ẹ relax tàbí kẹ́ create time díẹ̀ láti fi ronú jinlẹ̀ dáadáa nípa ọ̀rọ̀ ìgbésí ayé yín. Látijọ́ 3 lẹ ti ń tẹpá mọ́ṣẹ́, tẹ́yìn gan fúnra yín sì jẹ́ni tó ṣe é pẹ́ kì í ṣe mẹ́lẹ́. Tẹ́ bá wá fún àyè láti sinmi lénìí, kò sóhun tó burú ń bẹ̀ rárá. Ẹ enjoy ara yín, kí ẹ lọ àkókò àti ìgbà pẹ̀lú àwọn olólùfẹ́ yín láti fi rí ìdùnnú àti ìfọ̀kànbalẹ̀ lọ́jọ́ tòní. Ẹ bá àwọn èèyàn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín. Ẹ ṣe àwọn nǹkan tá mú kí inú yín dùn káyọ̀ yín kún. Ìbáṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín máa dùn tàdánmọ́rán lénìí. Tẹ́ bá sì gbé ara lára yín, tẹ́ gbára lẹ́nikẹ́ni, tẹ́ tẹ̀lé ọ̀rọ̀ ọ̀nù yín lọ́jọ́ tòní, á ràn yín lọ́wọ́ níbikíbi. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour gold sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tútù, Scorpio, ẹ̀yin tá a bí láàrin October 24 sí November 22, lọ́jọ́ tòní ó dára kí ẹ socialize, kẹ́ báwọn èèyàn ṣe. Ọjọ́ connection lọ́jọ́ tòní jẹ́ fún yín. Ẹ jáde lọ kẹ́ báwọn èèyàn tuntun ṣe. Ẹ lè pàdé àwọn ọ̀rẹ́ tuntun lénìí, ẹ lè make friends tuntun lọ́jọ́ tòní. Connection tẹ́ bá sì ní lọ́jọ́ tòní á jẹ́ èyí tó máa ràn yín lọ́wọ́ púpọ̀. Ẹ báwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́. Àwọn tó ṣe é pé ẹ ní connection pẹ̀lú wọn lénìí àbáwọn ọ̀rẹ́ tuntun yín, ẹ rí dájú pé ẹ change contact lọ́jọ́ tòní, á ràn yín lọ́wọ́. Ẹ fi ọ̀yàyà kún ìfẹ́ tẹ́ máa ní sáwọn èèyàn lónìí. Ẹ ṣe dáadáa sáwọn èèyàn, ẹ bá wọn ṣe pẹ̀lú àwàdà àti ẹ̀rín, kí ẹ sì rẹra yín lẹ̀ lónìí pẹ̀lú. Ìbáṣepọ̀ yín àti olólùfẹ́ yín á dánmọ́rán dáadáa lọ́jọ́ tòní. Green jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 2 ní ọ̀sán sí aago 4 ní ọ̀sán ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ́ ń lò ràwọ̀ iná àtùpà, Sagittarius, ẹ̀yin tá bí láàrin November 23 sí December 22, tẹ́ bá lè wà creative dáadáa, tẹ́ sì lè tẹ̀lé àwọn ọ̀rọ̀ tó ń sọ sí yín lọ́kàn lénìí, ẹ máa ṣàṣeyọrí lórí ohunkóhun o. Ẹ kíyèsára, gbogbo àánú kọ́ lèèyàn ń ṣe lénìí, kẹ́ má ṣàṣejù lórí ohunkóhun. Ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ fọgbọ́n àtòyè tọ́lọ́ fún yín ṣe ohunkóhun lénìí. Issue tẹ́ bá sì nínú relationship yín látijọ́ 3, ó ṣeéṣe kó yanjú lọ́jọ́ tòní. Grey jẹ́ colour tó dára jù fún yín láti wọ̀ láṣọ lónìí. Aago 5 ní ìrọ̀lẹ́ sí aago 8 ní àṣálẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ erùpẹ̀ eléruku, Capricorn, ẹ̀yin tàbí láàrin December 23 sí January 19, ọjọ́ tòní dára púpọ̀ fẹ́yìn tẹ́jẹ́ iṣẹ́ iṣẹ́. Ẹ máa ṣàṣeyọrí lórí àwọn nǹkan tó dàbí kùdìẹ̀kudiẹ láyé iṣẹ́ lọ́jọ́ tòní, ṣùgbọ́n ṣeéṣe káwọn situation kan wáyé tá fẹ́ mú kínú bí yín díẹ̀ lọ́jọ́ tòní tàbí kọ́kàn yín pòrúurú. Ẹ rí dájú pé ẹ kojú rẹ̀ pẹ̀lú ìgboyà, ẹ máa mórí bọ́ nínú ẹ̀. Ẹ tẹpá mọ́ṣẹ́, ẹ ṣe dáadáa sáwọn èèyàn, Ẹ rẹra yín lẹ̀, ẹ wà determine kí ọ̀run máa wà láàrin ẹ̀yin àti olólùfẹ́ yín dáadáa lọ́jọ́ tòní. Aago 3 ní ọ̀sán sí aago 6 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour red sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ afẹ́fẹ́ oníbínú Aquarius, ẹ̀yin tàbí láàrin January 20 sí February 19, ọjọ́ tòní ó ṣeé ṣe kí frustration fẹ́ wáyé láti bẹ̀rẹ̀ ọjọ́ tòní, bí ìgbà pé nǹkan sun yín, bí ìgbà pé ìmọ̀nà tẹ́ fẹ́ gbé gbà. Ṣùgbọ́n o, kí ilẹ̀ tó ṣú, àṣeyọrí máa wáyé fún yín o. Ọjọ́ tòní dára púpọ̀ láti fi ronú jinlẹ̀ nípa àwọn ìdí àtẹ̀tí ní àwọn nǹkan tẹ́tí ń fẹ́ gbé ṣe. Ẹ lè fè ní bẹ̀rẹ̀ nǹkan kíkan lọ́jọ́ tòní. Ohun tẹ́ bá bẹ̀rẹ̀ lénìí á bí rere lọ́jọ́ iwájú. Sùúrù àti ìfaradà tẹ́ bá sì ní á jẹ́ èyí tó máa ràn yín lọ́wọ́ púpọ̀, tí á sì bí káwọn tó rọ̀gbà yín kágan tún gba ti yín dáadáa. Àwọn nǹkan kíkan bíi challenges tẹ́ ń fèsì lásìkò yìí, gbogbo ẹ máa fèdè rẹ̀ pátápátá tó máa ká kúrò lẹ̀. Ẹ máa tún lómìnira láti sọ̀rọ̀ bó ṣe wù yín tí ò ní sí problem rárá, tó sì jẹ́ pé àwọn èèyàn máa fọ́ fún yín dáadáa lọ́jọ́ tòní. Ẹ̀yin tẹ́ jẹ́ single sì rèé, ó ṣeéṣe kẹ́ ṣalábàápàdé olólùfẹ́ ti yín lọ́jọ́ tòní. Kẹwàá tẹpá mọ́ṣẹ́, kẹrẹra yín lẹ̀, ẹ ṣe nǹkan yín létòlétò, ẹ fọgbọ́n àtòyé tó lọ́n fún yín ṣe ohunkóhun, ẹ ṣe dáadáa sáwọn èèyàn lénìí. Ìbáṣepọ̀ tó wà láàrin èèyàn tó lólùfẹ́ yín máa dùn tàdánmọ́ná. Kódà ó ṣeéṣe kó lólùfẹ́ yín kí wọ́n ṣe nǹkan kan tá surprise yín lọ́jọ́ tòní. Bẹ́ẹ̀ sì ni lọ́jọ́ tòní, ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ tó jọ mọ́ fashion, ó ṣeéṣe kẹríre gbámú dáadáa lénìí. Aago 6 kù ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ sí aago 8 àṣálẹ́ kù ìṣẹ́jú 15 ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour deep green sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Ẹ̀yin tẹ̀ ń lò ràwọ̀ omi tí kì í ro Pisces, ẹ̀yin tàbí láàrin February 20 sí March 20, ẹ máa rá àwọn opportunity tí ẹ lè fi gbà wọlé lọ́tún lọ́sì lóríṣiríṣi lọ́jọ́ tòní. Ẹ plan dáadáa lọ́jọ́ tòní kẹ́ lè ṣàṣeyọrí. Ẹ má kánjú ju bó ṣe ẹ lọ lórí ohunkóhun. Ẹ wà smart, kẹ́ focus lórí ohunkóhun tí ẹ bá ń ṣe, kẹ́ tẹpá mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ sì ni kí ẹ rí dájú pé ẹ ṣàwọn kan tá mú kí inú ẹ̀yin àtolólùfẹ́ yín dùn, kẹ́ sì jọ wà láyọ̀. Aago 4 kù 20 ìṣẹ́jú ní ọ̀sán sí aago 5 kọjá ìṣẹ́jú 15 ní ìrọ̀lẹ́ ní àkókò èyí tó dára jù fún yín láti fi ṣe ohun tó ṣe kókó, tó ṣe pàtàkì jù nínú ìgbésí ayé yín lónìí, tí colour blue sì jẹ́ colour èyí tó dára jù fún yín láti wọ̀ láṣọ ní ọjọ́ tòní. Bí ó ṣe jẹ́ nìyẹn fún gbogbo irúfẹ́ ìràwọ̀ 12 tó wà pátá. Ẹ̀yin tẹ̀ ń wò mí pátá, ẹ má gbàgbé pé Ọlọ́run Ọba Olódùmarè nìkan lọ́ba tó ní ìmọ̀ jùlọ. Fẹ̀yin tẹ́ fẹ́ ṣèwádìí onírúurú, ẹ láǹfààní láti kàn sí wa ní WhatsApp 09033897161. Ire gbogbo ajẹ́ tiwa lónìí, lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti ní gbogbo ọjọ́ ayé wa láṣẹ Èdùmàrè. Ire o.